Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ̀yin èèyàn, ẹ̀ ronú sí ni. Ẹ̀yin ò rí pé Dorcas ti ṣẹlẹ́yà ni, ó ti ṣẹ̀sín. Ah! Ó dùn mọ́ mi nínú gan. Ọlọ́run bá ń gbọ́. Ah! Ó dùn mọ́ mi nínú o. Aláìtàláì. Inú mi dùn pé ó ṣojú mi, ayé Dorcas Adéyínká bàjẹ́. Ìgbésí ayé ẹ̀ ń jégéjégé. Nítorí ẹ̀, ẹ̀yin tẹ̀ wá ń tà ń bẹ̀ yẹn. Tẹ bá rò bóyá èèyàn kan wà, inú ẹni yẹn ń bí ẹ nínú, òun wá ìṣubú ẹ̀, ìwọ ló máa padà ṣubú ni o. Ẹ wo gbogbo kòtò. Ẹ má gbàgbé pé nígbà tí Lizzy jẹ ọba, ẹ má gbàgbé pé the same Dorcas ló ń wá kí Lizzy ṣẹ̀wọ̀n. Ó ń wá kó lọ sẹ́wọ̀n. Ẹ rántí tó ń wá ẹ̀wọ̀n fún Lizzy nígbà yẹn. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí nígbà tí Lizzy jẹ oyè ìdàyẹ̀mí nígbà tó jọba. Ọba kọ́ ọba ni. Nígbà tí Lizzy joyè, ṣe àwọn pé same Dorcas ló ń wá kí Lizzy kó lọ sẹ́wọ̀n. Tẹ bá rántí nígbà yẹn, ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, ẹ káalẹ́ Bobby J, ṣé wàá pa. Tẹ bá rántí, ó ń wá kí Lizzy kó lọ sẹ́wọ̀n. Ẹ wo gbèsè ayé Dorcas lẹ́ni, ò ní bọ́m̀bẹ̀. Ọlọ́run. Ṣé tí gbogbo àwọn olórí burúkú pastor and pastresses tó sọ pé wọ́n ń ṣàdúrà fún ẹ, ẹ̀wọ̀n làwọn ọmọ wọn máa fi ṣe gbà. Àwọn ọmọ wọn tó bá bọ́ sẹ́wọ̀n báyìí, wọn ò ní rẹ́ni gbà wọ́n. Ṣé o ti rí kọ́bọ̀kọ́bọ̀ tó ń fún wọn yẹn tó ń jọ wọ́n lójú? Wọn ò lè ṣoríire nídìí ẹ̀ tọmọtọmọ wọn. Olórí burúkú ìyá tó pe rẹ̀ ní pásítọ̀ tó lóun gbàdúrà, kò mọ̀ pé pè lòun iṣẹ́. Yẹ́ ń sọ kíní kan fún ẹ, Dorcas Adéyínká, kí ìyá ẹ máa gbọ́ gidigidi. Ẹni tí wọn bá ń ṣe àdúrà fún, tó bá wùwà àdúrà làdúrà máa mọ. Kò tí ì yẹ ń sìn. Mo ò tí ì gbàwẹ̀ mi dé 30. Dorcas, ọlọ́pàá ti gbé ẹ. Òye ó wà lára àwọn prayer point mi pé kán rí ẹ mú ní month of July. Kò tí ì pé 30. Òye ẹ. Ọlọ́run ti mú ẹ. Ní gbogbo àwọn tó lọ parọ́ mọ́ mi, gbogbo nǹkan wọn bàjẹ́, wọ́n dẹjọ́ wọn nù ni. Jẹ́ ń sọ kinní kan fún ẹ, ṣó ti rí èèyàn téèyàn bá ń ṣe àdúrà fún, tí ò bá ti wùwà èpè, òun làdúrà máa mọ̀. Ṣùgbọ́n tó bá ti wùwà èpè, èpè ní gbogbo àdúrà yẹn máa máa já sí. Mo kàn ń mírí fún àwọn platform tó sọ pé àwọn ń ṣàdúrà fún ẹ, èpè ló ń jẹ́ sí fún wọn. Wọ́n kàn ń waste time wọn ni. Torí ẹni èpè ní ẹ, Dorcas Adéyínká. Ẹni èpè ní ẹ, ẹni àdánù. Ọlọ́run. Ẹni èpè ní ẹ. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, ẹni bínú ni ò tí ń bá wá sí online tí ẹ̀yin sìn. Ẹ pé last month àti month yẹn mo fi ń gbàwẹ̀. Tí ẹ má bínú tí ń bá wá sí line. Ṣé kò yé yín sìn? Ẹ má pa Anamáyọ̀wò bọ̀ síta nínú. Ní wàá ń sọ̀rọ̀ títí títí di past 4 lẹ́nìí. Tí wàá ń storage láti before 9. Tí wàá ń storage láàárọ̀ yìí. Mo wà ń bẹ̀ títí di past 4. But torí mò ń gbàwẹ̀, mi fẹ́ miss yàn. Tí yé yín sìn. Because mo wá àwọn result gidi. So mi fẹ́ miss yàn. Ṣé kò yé yín? So tẹ́ ẹ bá rí mi, má worry. Tí month bá ti tán, àwẹ̀ mi máa tán. Màá wà okay. Ó tún sinmi díẹ̀. Nǹkan tẹ́mi mọ̀ fi gba nǹkan lọ́wọ́ Ọlọ́run nìyẹn. A ní testimony jọ Thursday o. God Almighty. Ẹ̀yìn tí mo jó jójó tí mo kọrin kọrin kọrin. It is well. Ojú ti ọ̀tá. Mi ṣáà rí pé wọ́n lọ. Mi ṣáà rí pé àwọn ọ̀tá mi gbé fídíò mi ní ọ̀. Ẹ̀yin ti mọ̀ náà. Àwọn ọ̀tá mi gan ti mọ̀ pé yes, nǹkan tí mò ń celebrate nìyẹn. Nílé ayé yìí, o mọ̀ pé àwọn kan wà tó yẹ pé Ọlọ́run dìídì fi grace sínú ìgbésí ayé wọn ni. Ẹni tí grace wà nínú ìgbésí ayé tó wá sọ pé ó fẹ́ disgrace.
O mọ̀ pé wọ́n ló máa ṣẹ̀sìn. Ẹni tó yẹ pé grace ló wà nínú ayé ẹ̀. Ìwọ wá ní pé ìwọ Dorcas Adéyínká, ìwọ fẹ́ disgrace ẹ̀. O mọ̀ pé ó máa ṣẹ̀sìn ni. Ó pé ó máa ṣẹ̀sìn. Ọlọ́run mú ẹ. Inú mi dùn gan káyé ẹ bàjẹ́. Ibo ló wà lẹ́ni sí? Inú ẹ̀wọ̀n. Inú ẹ̀wọ̀n Kújẹ́ àbí ibo ló sọ pé ó wà. Wọ́n lẹ́fọn jẹ́ ìyá ẹ̀. Wọ́n ní ó máa ń hanrun bí olórí ibú ni. Wọ́n ní tó bá ń hanrun báyìí, àwọn inmate ẹ báyìí wọ́n máa ń complain gan ni. Ìgbésí ayé ẹ, ìgbésí ayé ẹ, gbogbo logo kòkò jọ̀njọ̀n. Fọláṣadé, come here, part 1 to 1 million. Olórí ibú ọmọ wọn kí wọn. Ìgbésí ayé ẹ, inú tèmi dùn, ayé ẹ bàjẹ́. Inú mi dùn. Mo celebrate downfall ẹ, Dorcas Adéyínká. Títí gbogbo àwọn tó ń sọ pé àwọn gbàdúrà, wọn kàn ń ṣépè fún ẹni o. Ẹni èpè ní ẹ́. Òun ṣẹni tí wọ́n lè máa ṣàdúrà fún. Gbogbo ẹnikẹ́ni tó ń họ́tà prayer point sínú ìgbésí ayé ẹ̀. Ilé ilé sọ pé òun máa tó ṣe báyìí wọ́n lọ. What time? Má bínú, Anna ló ń yọ mí lẹ́nu. Má bínú. Anna ló ń chat pẹ̀lú mi. Tí mo ṣe wọlé báyìí, ah! Ohùn yẹn gbáskì. Jesus. Ǹjẹ́ ń gbàwẹ̀? Ah! Ohùn yẹn gbáskì gan. In fact, èní ìlágbára gan. Tí mo wọlé báyìí, mi kàn lọ wẹ̀ ni. Mo kàn lọ wẹ̀ ní bíi 10 yẹn ni mo lajú. Mi tí ẹ lè jẹun. Mo kàn lọ wẹ̀ ni. Tí mo wẹ̀ tán báyìí, mi tí ẹ nura. Mo kàn bọ́ sórí bẹ́ẹ̀dì, mo sùn lọ ni. Omi tútù ni mo fi wẹ̀. Ah! Mo wá tají ní bíi 10. Ìtọ̀ ni mo fẹ́ lọ tọ̀, mo kàn wọ́n ti gbé. Ah! Mi máa break kẹ̀. Mo kàn sáré mu gàrí ni mo wá sọ pé jẹ́ wá ṣe show. Ojú mi lè clear díẹ̀. Mo kàn sáré mu gàrí ni pé ah! Mi lè ṣe oúnjẹ kankan mọ́ by this time ju kí n yọra mu gàrí lọ. Mo kàn mu gàrí ni. Ah! Ohùn yẹn lágbára man. God. Ohùn yẹn lágbára lénìí. Láti àárọ̀ kùtùkùtù. Ohùn yẹn wà lórí mi títí títí di past 4. Ohùn yẹn pọ̀ gan lénìí gan. Ah! Àǹtí Ọlájùmọ̀kẹ́, ó máa ṣe ẹ̀wọ̀n kú ni, Ọlọ́run. Sister Monica, ẹ má bínú jàre, mi ìwọ kíní jàre. Ee, mọ́mí mi tó gbá ski, ó wá fi nìyí. Ó wá fi nìyí, mọ́mí, ẹ má bínú. Ọmọ yìí ni mo chat pẹ̀lú Anna. À ń jáde níjọ́ Thursday kan ni. À ń jáde. Ọmọ yìí fẹ́ gbé mi lọ sí beach. Èmi ẹ ń lọ sí nǹkan ọmọ kéékèèké, ìwọ náà ni kò lọ pẹ̀lú àbúrò ẹ̀. Kí n fẹ́ lọ ṣe mẹ́ tí màá lọ ta gàrí. Kí n fẹ́ lọ ṣe mẹ́ kí wọ́n lọ ta gàrí.
Ó ti dàgbà, kó máa mú àbúrò ẹ̀ káàkiri, kán jọ máa lọ kiri. Ìgbà náà tí dàgbà yẹn ni wọ́n máa tẹ̀lé wọn kiri. Níṣẹ́ ó ti dàgbà, kó máa mú àbúrò ẹ̀ kiri. Òun náà lọ ṣe. Yéè, ẹ gbà wá o. Inú mi dùn gan. Dorcas, Esabod wá ń fi ẹ́ ṣe ẹlẹ́yà. Inú mi dùn. Esabod, inú ẹ dùn. Ẹ mọ nǹkan tí Esabod sọ. Inú Esabod dùn gan tó tún sọ fún Fìgbẹ́pá Kándù. Inú ẹ dùn pé òun máa ba gbogbo àwọn tó bà tiwọn jẹ́, gbogbo àwọn tó gbé lọ sí kọ́ọ̀tì, gbogbo wọn pátápátá lòun máa bà tiwọn jẹ́. Tí àwọn ò ní jáwọ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Inú Esabod dùn pé kó wo nǹkan tó ṣe fún Tina. Kí ló ń ṣẹlẹ̀ sí Tina lọ́wọ́lọ́wọ́? Ṣó ti ya wèrè? Ṣó ti já síta ni? Tina sick gan lọ́wọ́lọ́wọ́ báyìí. So ó believe pé wọ́n ló balẹ̀ ayé ẹ̀ jẹ́. Kò, òun ò mọ̀ yí pé òun lòun balẹ̀ ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ó di dandan, Ọlọ́run á rán áńgẹ́lì tó máa balẹ̀ ayé ọmọ tiẹ̀ náà jẹ́ ní form of èèyàn. Irú ẹ̀ ní bí irú Dorcas tó balẹ̀ ayé Tina jẹ́, tó balẹ̀ ayé Bùnmi jẹ́. Ó wá ní tí cancer board máa yọ, ó máa yọ, ó máa yọ lára ẹ̀. Ibo sọ pé o lè sọ ni, ìwọ ló lè sọ̀rọ̀, ìwọ ló lè ṣe gbá, ìwọ ló lè ṣe gbá, ìwọ ló lè ṣàwo. Cancer board. Ẹ̀yin èèyàn, cancer board ń flag gbogbo page àwọn èèyàn, ṣé kò yé yín? Èmi náà ti mú page ẹ̀. Ṣé tí freedom fighter yẹn, wọ́n máa gbé kúrò lórí Facebook yìí pátápátá. Mi ò fẹ́ rí freedom fighter yẹn. Page tó ń lò ń sìn yẹn, page yẹn gbọ́dọ̀ wálẹ̀. Ṣé tí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún ẹ yẹn, wàláì gbogbo monetization ni máa bàjẹ́. Mo wà lórí ẹ̀. Ó ti yẹ. Mo wà lórí iṣẹ́ wọn. Ọ̀gbẹ́ mi ní irinṣẹ́ gan nínú bí. Mo sọ fún ẹ, má dọ́dọ̀ mi. Kò ń ṣọ̀dọ̀ títí ẹnìkan ni màá dé. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún ẹ pátápátá ni màá dọ́dọ̀ wọn tó máa rí pé yes, èmi mo ṣiṣẹ́ yẹn. Mo sọ fún ẹ, má dọ́dọ̀ mi. Tó o bá tọ́ mi, mi ní tó ẹ, ṣùgbọ́n tó bá tọ́ mi, ọ̀. Ṣé tí freedom fighter yẹn gbàgbé ẹ̀. Esabod kìíní kan yẹn, mò ń bọ̀ ńbẹ̀. Ó ti yẹ ẹ́ sìn, mò ń bọ̀ ńbẹ̀. O ò nídìí láti gbé show mi. Ó ti yẹ. Show ti tiẹ̀ gangan máa gbé wálẹ̀. O ò ní gbogbo page ẹ máa wálẹ̀, máa yọ tán, máa yọ gbogbo page ẹ tán. Ṣé kò yẹ? Freedom fighter yẹn ó máa wálẹ̀ tí ò ní sí lórí Facebook mọ́. Page tó ń lò ń sìn tó fi ṣe Sunday chat, ó máa wálẹ̀. Gbà bẹ́ẹ̀. Mo sọ fún ẹ, tó o bá ti dọ́dọ̀ mi, mi ní ní energy láti wá súnmọ́ ẹ. Ṣùgbọ́n tó bá dọ́dọ̀ mi, ṣó tí mo ti sọ fún ẹ, cancer board, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún ẹ pátápátá, gbogbo yèyé something, everybody, kò gbéwèé gbé, gbogbo wọn ayé wọn máa bàjẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀, wọ́n máa rọ́wọ́ mi lórí page wọn. Mo sọ fún ẹ, má sùn mọ́ mi. Gbogbo fake profile tó ń comment lọ́dọ̀ ẹ, gbogbo ayé wọn ló máa disable. Mo sọ fún ẹ, má sùn mọ́ mi. Téèyàn bá ti sún mọ́ mi, mo ṣe wà yín sìn, wọn bá máa pààyàn lẹ́gbẹ̀ẹ́ mi bá mi ní dá sí, because mo mọ̀ pé ẹni yẹn ò sún mọ́ mi. Ṣùgbọ́n tó bá sún mọ́ mi, ah, gbogbo ẹnikẹ́ni tó sọ pé káàárọ̀ fún ẹ lásán, ayé wọn máa bàjẹ́. Anybody tó bá sọ pé òun sọ pé ìyá ẹ̀ òun ni cancer board, ayé wọn á bàjẹ́. Àfi tí mi bá mọ profile tó ń lò. Ó ti yẹ, torí mo ti to gbogbo yín jọ báyìí. Ó ti yẹ. Mo dẹ̀ ti jí ń sìn yìí o. Tí bá ṣe tán ń sìn báyìí, mo ń lọ sọ́dọ̀ yín ni. Mo máa bá gbogbo ẹ̀ jẹ́. Mo sọ fún ẹ, má dọ́dọ̀ mi. Má dọ́dọ̀ mi, o ò sanwó fún anybody. Ìwọ ló ń ṣèkà ìfún ara ẹ̀. Ṣé ti yẹ ń sìn? Mo sọ fún ẹ. Ṣé o ti rí ẹni tí ò ní nǹkan kan tó fẹ́ lose? Ṣé o ti rí àwọn tó wà lọ́dọ̀ ẹ̀ tó yẹ pé ebi ń pa wọ́n? Ó ti yẹ ń sìn. Yàtọ̀ só yẹ pé èmi tébi ò pa. Ó ti yẹ. Jọ̀wọ́ pé àwọn tó wà lọ́dọ̀ ebi ń pa wọ́n. Monetization yẹn lọ fi ń jẹun. Màá bá gbogbo ẹ̀ jẹ́. Wàhálà. Wọ́n á ṣépè títí kò lè mú mi torí pé ìwọ ló fún wọn, ìwọ ló tọ́ mi. Mo sọ fún ẹ, má tọ́ mi. Tó o bá ti tọ́ mi, ṣé tí gbogbo anybody tó ń comment sí ẹ tó ń lo fake profile, ó máa disable. Wọ́n lọ sí mi ni o. Ẹnikẹ́ni tó ń comment lọ́dọ̀ cancer board tó ń lo fake profile, gbogbo ẹ̀ máa disable ni o. Èyí tó lè rí profile gan, wọ́n máa ban díẹ̀.
Wọ́n á fún ní band, kò ní lè comment because ìkà yẹn ló fit yín. Ẹ máa réyàn tí ò súnmọ́ yín, tí ò ta sí yín, ẹ máa fẹ́ ta sí. Ẹ mọ̀ pé ẹni tí ò ta sí yín, èṣù ni. Ó káwọ́ múnú báyìí ni pé ẹ wá tọ́ mi, ẹ̀yin lẹ wá tọ́ o, ẹ dẹ̀ máa jẹ́ wàláì. Kò nídìí láti sọ pé ò fẹ́, wàá fẹ́ bó jẹ́ góńgó mú ẹ mọ́ máa jókòó lé lórí. Ṣùgbọ́n èmi ò ní sọ̀rọ̀, má dẹ̀ máa ṣiṣẹ́ bí yẹn lọ, ẹ máa máa rọ́wọ́ mi, ẹ dẹ̀ máa orúkọ mi, orúkọ mi gangan ni màá lò. Kò yé yín, orúkọ mi gangan ni màá lò. Kò sí kan nínú ẹ máa gbó, ẹ máa gbó kú. Iye a ó bẹ̀ṣẹ̀ ìyàwó lọ, a ó bẹ̀ṣẹ̀ ìyàwó lára ọmọ. Nǹkan tí màá fi ṣe fún yín nìyí. Kò ń ṣe Esabod nǹkan ni màá ṣe fún o. Gbogbo yín pátápátá tẹ̀ wá lórí platform mi, gbogbo yín pátápátá, kò sí ìyí tí mo ní ta sí nínú yín. Ìmọ̀ sọ bẹ́ẹ̀ fún yín. Mi ní sọ̀rọ̀, I raise my case. Oyè. Kò mọ anybody, ta ló mọ̀? Olórí burúkú, ibo ló ti fẹ́? Olórí burúkú, ìgbà tí Rosula gbé wèrè, olóṣì aláyé bàjẹ́, ó tún bú Rosula. Olóṣì, ó gbọ́ pé Rosula ló ń sanwó court case. Olórí burúkú, ó bọ́sítà, ó ń bú Rosula. Omi pa ayé ẹ ti bàjẹ́, cancer board, ayé ẹ ti bàjẹ́. Kí ló fẹ́ sọ fún wa pé Rosula ṣe fún wa? Kí ló fẹ́ sọ fún wa pé, kí ló fẹ́ sọ fún wa pé Rosula ṣe fún ẹ? Ìwà aláyé bàjẹ́, lórí burúkú, olóṣì ẹ̀dá. Rosula ló wá ń bú. Olóṣì olóhùn ní barrister. Níbo ló ti ní barrister? Èló ló sọ fún barrister ẹ? Olóṣì tálákà mania family, aláyé bàjẹ́. Ìgbà tí Rosula gbé ẹ lọ sí kóòtù gan, ibi ìbá ló ti ń sunkún. Tí dọ̀dọ̀ yọ Maryland wá bẹ́ẹ̀ ń gbowó, tó bẹ́ẹ̀ ń bẹ gbogbo àwọn tó wà lamẹ́ríkà pé kán máa dáwó fún ẹ. Olóṣì, ìwọ tó rówó tó bẹ̀ sí sunkún, tó ń sunkún ẹkún ẹ rèé. Tẹ̀tí gbàgbé kí n send ẹ̀ sí kinní níjọ́ yẹn. Ó kékú níjọ́ yẹn ni, ó fẹ́ kékú. Ẹkún yẹn pọ̀, ẹkún yẹn pọ̀ gan níjọ́ yẹn, ó fẹ́ kékú. Ó ń ké ni tó owó san. Ó lọ ṣe játijàti, aláyé bàjẹ́. Ó ló fọ ẹ̀dá, ó fẹ́ kékú níjọ́ yẹn ni. Ó ló bu iṣan. Ẹni táyé òun yàn, ayé òun ẹnikẹ́ni. Jealousy ni ẹ́, ó máa ń jealous. You're a jealous bastard. Torí ẹ̀ nígbésí ayé àwọn ọmọ ẹ̀ ò ṣe dáa. Gbésí ayé àwọn ọmọ ẹ̀ kò sunwọ̀n láti ibi síbẹ̀ yẹn. Ayé Tina ò dá, Wálé ò dá, gbogbo wọn ìgbésí ayé wọn. Wo story tí wọ́n ń sọ nípa second born ni. Wo story ẹ̀, lórí burúkú. Ọmọ 12 years lọmọ yẹn ti ń gúnbẹ, ó ti ń mu tábà. Àkọ́bí ẹ̀, olè, olè àjọmọ̀gbé. Fídíò àjọmọ̀gbé ẹ̀ ló wà níbí yẹn. Àjọmọ̀gbé, aláyé bàjẹ́, olè. Ilé a máa wá sórí social media, máa ní pé nìkan olè. Wọ́n tó yẹ pé àmọ́ ọba ni ẹ́. Mo ṣe ń jẹ́ ọmọ gbé ló ń gbé. Kò sọ́mọ tó ò tí ì jí gbé lórí Facebook yìí. Lórí burúkú somebody. Aláyé rúnrún. Inú ẹ̀ ń dùn ní bókété ṣe wà lẹ́wọ̀n. Ibi tí yẹn máa kú sí ló ti ẹ̀dẹ́ yẹn náà. Àdúrà wo ló fẹ́ ṣe fún ẹ? Àwọn tó yẹ pé àwọn alákìísà tó ń ṣàdúrà fún ẹ. Ṣé ewu pásítọ̀, iṣẹ́ yẹn jẹ́ pásítọ̀? Eré yàn gidi tó ṣe testimony bẹ́ẹ̀. Lórí ibú olóhùn o. Olórí burúkú ẹ̀. Ìjọ tán gbé ẹ lọ sí kóòtù nìyẹn. Tó ń ké bí kíní. Bó ṣe ń ké. Tó ń ké, ń ké bí màlúù. Gbà tí Rosula gbé ẹ lọ sí kóòtù, olórí burúkú ẹ̀, ń ké bí màlúù ni. Olórí burúkú ẹ̀ wá sórí social media, ó ń sunkún ni. Ó ń sunkún bí ẹni tó ń ṣọ̀fọ̀. Bí ẹni tó fọ̀ ṣẹ̀. Wá ń bú Rosula. Ẹ Rosula, gbogbo owó tó ń fún àwọn ènìyàn, olórí burúkú, ta ló mọ̀? Tó ń sọ fún ẹ pé kó sọ fún wa.
Olórí burúkú olòṣì, kò sẹ́ni tí Rosula fún lówó. Ṣé kò fún ẹ lówó, kò fún ẹ láṣọ? Olóṣì aláyé bàjẹ́ ní olè olè. Rosula ò fún ẹ láṣọ, kò fún ẹ lówó. Olòṣì ẹ̀dá aláyé rúnrún, ẹni tí gbèsè ayé ẹ̀ tó ti korò. Olòṣì cancer board tí cancer ti jẹ gbogbo ìgbésí ayé ẹ̀hún jégéjégé. Rosula fún ẹ lówó, tún fún ẹ láṣọ. Olóṣì alájẹ ìbọ́kọ̀, olè beggars, olè. Ó tún wọ́ owó mi lọ́wọ́ Rosula ni o. Ó tún try láti fẹ́ gbowó lọ́wọ́ Rosula ni. Olórí búkọ́ wá sọ pé àbúrò mi ni, àbúrò mi ni Rosula. Olè, olè aláyé bàjẹ́. Nílò mọ̀ pé owó Rosula jẹ́ owó ẹ̀jẹ̀. Olórí burúkú, lára owó ẹ̀jẹ̀ yẹn kọ́ ló ná nígbà tó kó fún ẹ? Aṣọ tí Rosula rà fún ẹ nígbà yẹn kọ́, kò ń ṣe owó ẹ̀jẹ̀ ni? Olóṣì, olórí burúkú, 2024 ló ṣẹ̀ṣẹ̀ wá jí, ló wá mọ̀ pé owó ẹ̀jẹ̀ ni, pé gbogbo ẹni tí Rosula ra aṣọ fún, tí gbogbo ẹni tí Rosula kówó business fún, kò sí kankan nínú wọn tó ṣoríire. Olóṣì, ṣé ìwọ náà sí lára àwọn tí ò ṣoríire? Ìwọ náà ò ṣoríire náà. Ṣó wá ṣoríire lórí ewé ẹ̀ ní? Olórí burúkú, ṣé Rosula kò fowó kún owó ewé ẹ̀ fún ẹ? Ṣèbí nítorí ẹ̀ lewé ẹ̀ ṣe pack up, ewé ẹ̀ pack up náà. Olóṣì, ó wá ń sọ fún wa ń sìn. Ta ló ní kó sọ fún wa? Olóṣì, pack padà síbi tó ti ń bọ̀. Olórí burúkú, fi Rosula lẹ́fà wà ń bíbá ẹ̀. Má bá wa dá sọ́wọ́ Rosula. Olórí ibú, olóṣì ẹ̀dá, olórí burúkú, wọn náà fẹ́ sọ̀rọ̀. Jẹ́ káyé mọ̀ pé nǹkan tí Dorcas ṣe fún ẹ, ó dùn ẹ́, ó dùn yá ẹ. Ojú ayé, jẹ́ káyé mọ̀ pé ojú ayé ló ń ṣe. O ò nídìí láti máa bọ́ síta kó máa bú Rosula. Kò ní dáa fún yàrá ìyá ẹ. Òfò ni ìyá ẹ máa ṣe. Fi Rosula fáwa, ó ti yẹ. Jẹ́ káwa tẹ̀ sí Rosula lójú bó ṣe ń wà. Ó ti yé ìyá ẹ. Ìwọ ò lẹ́nu lọ́dọ̀ Rosula tó ó lè ní ẹ. Ó lè, ó lè. 4,000 ló gbà lọ́wọ́ Rosula. Àbó gba 4,000 lọ́wọ́ Rosula? Olórí burúkú, bá ṣe bẹ́ẹ̀ bú Rosula tó ṣe yẹ kó tún lọ gbowó lẹ́lẹ́yìn. Olóṣì alátọrọ jẹ, olè, olè bọ́kà. Àtijọ́ yìí ni mo ti bẹ́ẹ̀ ṣe mọ́ pé olórí burúkú ni ẹ. Somebody ó gbé gbogbo voice note ọkọ Rosula pátápátá ló gbé wá fún mi, ọkọ ẹ̀ pátápátá, tí má nìyẹn dẹ̀ ń sọ nínú gbogbo voice note yẹn, "Ẹ má play ẹ̀ síta o, ẹ má play ẹ̀ síta o." Olórí burúkú ẹ, tètè bá play ẹ̀ síta, òun ti kú nìyẹn o. Ó wà lára àwọn tó pa má nìyẹn, apààyàn ní ẹ̀ náà. Olórí burúkú tó kún bọ̀, aláyé ń aláyé bàjẹ́. Táwọn èèyàn bá ti gbàgbé, máa bẹ́ẹ̀ gbé fídíò yẹn síta, voice note yẹn. Ó wà lára àwọn tó pa má nìyẹn dànù. Má nìyẹn ò tí ì yẹ kó kú náà. Ṣebí voice note yẹn tẹ́ gbé síta ló sáré lọ parẹ́ dànù. Òun ni má yẹn ṣe parẹ́. Tókunbọ̀, apààyàn ní ẹ, olórí burúkú tó gbà skinny. Òye ìyá ẹ, ìjọ tán bá rí ẹ mú, òye ẹ Tókunbọ̀, èmi kíní burúkú ni máa fún wọn ní gbogbo evidence yẹn pátápátá, tí máa make sure pé ó ṣẹ̀wọ̀n ẹgbére tó ò ní dé mọ́. Àṣàbí, máa make sure pé ó ṣẹ̀wọ̀n gbére, ò ní dé mọ́, torí kò sí evidence yẹn tó ń wá tí yóò sí lọ́wọ́ mi. Ṣó ti yé ìyá ẹ? Àti ọdún tó ti bẹ̀rẹ̀ Facebook, ó ti yé ẹ, làwa ti ń bẹ̀ tó tí ìjàgbá jábẹ́ pọ̀n. Kò yé ẹ. Tó bá fẹ́ gbé ẹ lọ sẹ́wọ̀n lẹ́nìí, tó fẹ́ gbé ẹ lọ sí court, tó ń wá evidence kan wá bá mi, máa kó evidence fún òun àtàwọn ọmọ ẹ̀. Olórí burúkú, olòṣì, aláyé rúnrún, olóòórùn, ẹlẹ́nu gbòlà, ẹnu ẹ̀ máa ń rùn bíi latrine. Olóṣì, very bad woman. Ṣé 12 ò tí lò? So bad woman. Mi mọ ìṣẹ̀dá tó ṣẹ̀dá ẹ̀. Olè, owó Rosula ó ti jẹ́, ó jẹ́ nínú owó Rosula. Kí ló ń bá wọn bú fún? Olórí burúkú, olòṣì ẹ̀dá. Tí Dorcas bá wá jáde, àwa fọwọ́ ra ẹ lórí. Olóṣì. Wọ́n ní pé tó bá fẹ́ jọ́ ṣàkà, kó jọ́ ṣàkà. Olórí burúkú, ṣàkà ń ṣoko ni wèrè ń ṣe. Kò mọ bí olórí burúkú ò mọ bí tó fẹ́ yà sí. Olòṣì ẹ̀dá, òun ní barrister. Olóṣì, olórí ibú. Kí ni barrister ẹ wá ṣe ẹ́? Kí ni barrister ẹ ṣe? Ṣé wọ́n ti gbẹ́jọ́ lọ sí kóòtù tí olórí burúkú ẹ ní barrister? Olóṣì, gbà tó yẹ pé gbogbo àwọn ọmọ ewé tó wà lọ́ndà ẹ̀, they are born through away. Àwọn ọmọ gọ́tà ni wọ́n, àwọn ọmọ orí kí ló wúkú ẹ̀, orí bólà. Wọn ọmọ kan tó ń jẹ́ school, wọn gba wájú school kọjá.
So they will believe you. Olóṣì, ṣán lọ sí kóòtù ni? Ẹ́ ṣán lọ court? Tani pé ó ti dá àwọn ọlọ́pàá lóhùn? Ṣé kò náà be there? Ta ló dá wọn lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n ń wá ló lọ bá wọn? They could have bailed her out. Olórí ibú wa sọ pé ẹ mọ̀ pé mo mọ̀ yàn olórí burúkú. Ta ló mọ̀? Ta ni wèrè ẹ mọ̀? Ìgbà tí Rosula gbé lọ sí kóòtù ní Dublin, olórí burúkú, ó ń sunkún bí ẹni tó yàgbẹ́ sára ni. Ó ń sunkún ní bẹ́ẹ̀ ni tó ń jáde lára ẹ̀. Ó ń ké nípa yí ẹ bàjẹ́. Ó sáré gbé gbogbo ewu ẹ̀, ó sáré gbé kúrò online. Ó sáré change gbogbo net, gbogbo www.esabod yẹn, ó sáré gbé kúrò ńbẹ̀. Olóòní nǹkan kan pé òun gbé benefit ní ẹjọ́ yìí la mọ̀ pé òun gba benefit tó mú gbogbo certificate benefit yẹn jáde pé disable ni ẹ, pé òun lóògùn wèrè, gbogbo oògùn wèrè ẹ ló kó síta, máa bí ẹ jẹ jáde. Kò yí ẹ. Èmi mo send ẹ gbogbo ẹ, mo send sí Lọlí Lawal, máa bí ẹ kó gbogbo ẹ síta, gbogbo oògùn tó ń gbà pátápátá ní Dublin. Ìgbà tó o máa rí lórí péjì Lọlí Lawal, èmi mo send ẹ sí. Kò yí ẹ. Èmi kíní burúkú ni mo send ẹ sí kó blé blog ẹ. Kò yẹ. Ṣé wọn pa àwọn yẹn mọ right up right? Èmi kàn ní evidence ni, mi mọ right up. Ó ti yẹ. Èmi wọn máa kó fáwọn tó bá nídìí evidence, tó bá mọ right up ṣe, wọn á rí gbogbo oògùn tó ń lò up till today. Ó sì ń lo àwọn oògùn wèrè ẹ. Olófò aláyé bàjẹ́, olùṣe aláṣkárí, very evil woman. Ó gbowó lọ́wọ́ Rosula o. Aláǹjẹ à ń ba bú Rosula báyìí, àdẹ̀yìn lẹ́yìn woman yẹn. Olórí burúkú dẹ̀ lọ lẹ́lẹ́yìn, ó dẹ̀ lọ gba 4,000 lọ́wọ́ Rosula. Ó shock mi ní ṣá pa àbọ̀ olórí burúkú ni ẹni ìwọ mílíọ̀nì olójú àlà, olòṣì tó ń gbé nínú gọ́tà, tó pèrè ẹ̀ ní mílíọ̀nì alákìísà, alákìísà tí ò wọṣọ gidi rí láyé ẹ̀, tó pèrè ẹ̀ ní mílíọ̀nìà, olófo, very tactic, olòṣì, gbogbo ara ẹ̀ ti bàjẹ́, gbogbo ìgbésí ayé ẹ̀ ti ń jégéjégé. So evil ni woman yẹn, I'm telling you, she's so evil. Ẹ bèèrè lọ́wọ́ ẹ̀ nígbà tó yẹ pé àwọn tó ń tẹ̀lé Dorcas, ìgbà tó yẹ pé lórí burúkú ni gbogbo wọn, kò yẹ kán fún ẹ lé, kò yẹ kán ṣe show, ó yẹ kán dìde kí gbogbo wọn ṣe show fún ìyá ẹ̀ ni pé kí ló ń búrò Rosula fún. Ó yẹ kí gbogbo wọn dìde kán dà kán tẹ̀ sí ìyá ẹ̀ lójú, because kò help Dorcas, òun bá tiẹ̀ jẹ́ ní ó rí àwọn ọlọ́pàá ni tí Dorcas parọ́ mọ́ pé wọ́n gba bribe lọ́wọ́ àwọn. Ó rí pé àwọn ọlọ́pàá yẹn ti gbé gbogbo nǹkan síta pé àwọn ò gba bribe rí. Olórí burúkú ẹ, bó ṣe ń bú àwọn ọlọ́pàá yẹn làwọn ọlọ́pàá yẹn rí ẹ ló ń gbé update síta báwọn ò ṣe wú ẹ̀rí. Dorcas adé jáde. Ìwọ olórí burúkú, rò bí èébú tó máa bú ọlọ́pàá òun ló máa jẹ́ kí Dorcas kúrò níbi ó máa pẹ́ ń bẹ̀. Ìwọ náà mọ nǹkan tó ń ṣe. Olóṣì, àwọn tó sọ pé àwọn ń tẹ̀lé Dorcas, wẹ́ pé elébi ló wà nínú wọn. Àní wọ́n lọ kó yín wá láti Kano Street, wọ́n lọ kó wọn wá láti Kano Street nínà. Àwọn ọmọ ọlọ́mọ tó ń wówó data, tó ń wówó tó máa fi jẹun, tí bá ní 5,000, ẹ wá gba 5,000, àwọn ọmọ Dorcas ló máa kún bíbá tó máa fẹ́ wá gba 5,000. Ọmọ tẹ́bí ń pa, àwọn ọmọ tó yẹ pé tó yẹ kán tẹ̀ sí ìyá ẹ̀ lójú, kán mú gbogbo péjì yẹn, kán gbé wálẹ̀, kán flag ẹ wálẹ̀, tó ń balẹ̀ ayé Dorcas jẹ́, tó sọ pé òun tún ṣe olóṣì. Àwọn náà believe ẹ pé ó gba barrister. Kí lorúkọ barrister tó gbà? Olórí ibu, èló ló san? Olóṣì aláṣetì, ìwọ olóṣì, olórí burúkú, ẹni àkọtì, olóṣì. Àbí kẹ́nìyẹn wọlé tó kọ́ olórí burúkú ẹ, ó ṣe bọ́ òtì. Very Dark Man, ó ṣe bọ́, omi jáde ni, omi yẹn sì ń jáde dọ̀la, wọ́n sì ń ṣàdúrà fún Very Dark, Very Dark Man tí ò lówó, tó yẹ pé tálákà mania ni. Very Dark Man ṣe bọ́ ò, omi ń jáde fún wọn lójoojúmọ́ ni.
Olórí burúkú ẹ, ó ṣe bọ́ọ̀ tí olórí burúkú tó bá wá di lọ́la ní ohun òfò òfò Ìbàdàn, orí burúkú Ìbàdàn, olórí burúkú aláyé bàjẹ́, olè ọ̀fọ́n. Kí ni Rosula ṣe fún ẹ? Ó máa ṣòfò ẹ̀mí ni. Side bíbà ni wọn ò fẹ́ gbọ́ nípa Rosula. Àwọn ló ń fún Rosula jẹ. Kí ló kàn yá ẹ̀ ń bẹ̀ láti fún jẹ, láti ṣe ṣóò fún? Olórí burúkú òṣoko ìṣaka. Inú ẹ̀ ń dùn bá ṣe ń ba ti Dọ̀kásì jẹ́ yẹn. Inú ẹ̀ ń dùn gan, inú ẹ̀ ń dùn. Olóṣì tó bá jẹ́ mi nìwọ ni ìsìn ló máa máa tako Dọ̀kásì ní wàá máa ba tiẹ̀ jẹ́ lọ, because ó ti once upon a time òun náà ba tiẹ̀ jẹ́. Ó ṣe part ó dẹ̀ pa máa play Dorcas show nsìn. Gbogbo show tó ṣe fún ìyá ẹ̀, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ tèmi. Gbogbo èwo ló gbogbo ìgbà tó lọ sẹ́wọ̀n yẹn, tó gbé ẹ lọ sí court, gbogbo court case show yẹn pátápátá ni màá gbé wá from the beginning. Kò yé ìyá ẹ̀ àti bàbá àwọn èpè tó ṣẹ́ fáwọn ọmọ ẹ̀, gbogbo ẹ̀ pátápátá ló wà lọ́wọ́ tèmi. Any party tó bá wùn tó ti ń ṣe fún ẹ láti 2017 tí Dorcas ti ń ṣe show fún ẹ ló wà lọ́wọ́ mi. Kò yé ìyá ẹ̀. Ìwọ aláyé bàjẹ́, olóṣì, ẹni ìka, ẹni èpè sọ pé ìkanra yẹn ló fẹ́ fi mú, sọ pé ìkanra yẹn Dorcas ṣe for real, because olórí burúkú lẹ́yìn méjèèjì tó gbà ski. Kò yé ẹ bí Dorcas ṣe wọlẹ̀ níwọ náà máa wọlẹ̀. Ìwọ máa wò, máa wo bó ṣe máa rí, wàá wọlẹ̀ ni, because this is the time fáwọn ọmọ youth láti come together to be one. Kò ń ṣe kán jẹ́ enemy. Olórí burúkú ẹ, o ní láti kú, o ní láti wọlẹ̀ bí Dorcas. Ó máa wà lẹ́wọ̀n ní ẹ̀wọ̀n ló máa fi ṣe gbèsè ayé ẹ̀. Olóṣì, ó wá ní Bùnmi o, má gbóhùn lọ sí Facebook nìyẹn tí ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ o. Mọ̀ pé ó ètì ẹ̀ gan. Má gbóhùn lọ sí òmù o. Ìwọ tó yẹ kó máa kó gbẹ̀jẹ̀ last, àwọn ọmọ tí ò lè bẹ́ẹ̀ tẹ̀bánú ilé ìyẹn ló fẹ́ tọ́jú ẹ̀. Ọmọ tí ò lè gbálẹ̀, àwọn ọmọ òṣì tó bí tó yẹ pé wọn ò lè gbálẹ̀, ó máa lè lọ ń pe agent ní kí wọ́n bẹ́ẹ̀ gbálẹ̀ nù ilé ẹ̀. O mọ̀ pé tó bá wá di tó bá táwọn bá wá gbé ẹ lọ sí òmù, o mọ̀ pé ìgbẹ́ ló ó máa kó gbẹ̀jẹ̀ ni, wàá kó gbẹ̀jẹ̀ ni. Àwọn ọmọ tí ò tún lè ṣe, ọmọ tó yẹ pé ò lè pè pé kó so oúnjẹ fún ẹ, kó so, kò lè bẹ́ẹ̀ lọ sọ́jà. Ìwọ ló máa lọ ń ṣe shopping ẹ by yourself. Ibi táyé ẹ bàjá 63, ó lọ́mọ tó lè bẹ́ẹ̀ ṣe shopping. Tẹ́bí bá ń pa, ìwọ ló máa lọ rà á, ìwọ ló máa lọ rí oúnjẹ jẹ fún ara ẹ tí wàá gbọ̀nà ọbẹ̀ ọbẹ̀ kò lẹ́bà. Lórí burúkú, cancer body lè máa rí tó máa wọ́n mu, tó máa wọ́n mu sẹ̀mó, tó máa wọ́n mu àmàlà. Olórí ibú somebody aláyé bàjẹ́. Cancer body máa wọ́n mu ẹ̀bà. Ibi táyé ẹ̀ bàjẹ́ dé, ó máa wọ́n mu ẹ̀bà. Ah, orí mi jọ o, ẹ jẹ́ ń ṣorí burúkú bíi ti cancer board tó ti ṣorí burúkú tọmọtọmọ. Ṣé 12 olùṣà 12 máa ti lù ó yà sọ fún mi kó 5 minutes. Ibi táyé ẹ̀ bàjẹ́ dé, ó máa kó gbẹjẹ ní bí Fóyèkẹ́ ìyá ẹ̀, Àtinúkẹ́ ìyá ẹ̀, bó ṣe kó gbẹjẹ, bí wọn náà ṣe máa kó gbẹjẹ nìyẹn. Á febi pàyà aláya. Ṣé o mọ̀ pé gbà yẹn ò ní lè rìn, ò ní lè lọ sí ṣọ́ọ̀bù lọ oúnjẹ, ò ní lè order because ò ní lówó kankan nínú account ẹ̀. Òye ìyá ẹ̀, olóṣì, wàá suffer kú. Kò yé ìyá ẹ̀, ó máa padà jẹ mashed potato láyé ẹ̀ ní. Mashed potato ló máa padà jẹ nílé ayé ẹ̀. Ló ṣe àwọn ọmọ òṣì tó bí kalẹ̀, àwọn ọmọ tó yẹ pé igbó, igbó is my hobby, igbó is my best friend. Àwọn ọmọ tó ń tọ́jú nìyẹn o. Àwọn tó yẹ pé igbó nìkan ni wọ́n fẹ́, wọ́n fẹ́ la. Dorcas Adéyínká, I celebrate your downfall. Kò sádùúrà tán lè gbà fún ẹ o. All time ẹ sọ kinní kan fún ẹ. Ṣé tí gbogbo àwọn tó yẹ pé àwọn ń ṣe prayer fún ẹ, èpè ló ń já sí. Ó ti yẹ ẹ ń sìn. Àfi ẹni tó bá ní inú mímọ́, àyà funfun. Ó ti yẹ. Jẹ́ ń fún ẹ ní sáàmù yìí. Jẹ́ nǹkan sáàmù yìí fún ẹ kí n tó sáré lọ. Ṣe ní bíi 3 minutes.
Wo Sáàmù yìí. Let them be confronted and be put to shame. Oye Dorcas, you will be put to shame for the rest of your life. Mo kà á fún ìyá ẹ̀ gan. Oye. That seek after my soul, let them be turned back and brought to confusion. That deserve my hunt. Let them be a chaff before the winds, and let the angel of the Lord chase them. Ti rí gbèsè ayé ẹ. Let their way be dark and slippery, and let the angel of the Lord persecute them. Ó dẹ̀ ṣe fún mi. For without cause they have hid me for their net. Ah, ayé yín wàláì, ṣe ti rí bẹ́ẹ̀ ṣe sá lọ sílé babaláwo? Ṣe rí pé Ọlọ́run mi, Ọlọ́run mi, Ọlọ́run tó ń jóni ni. Ṣé babaláwo yín ràn yín lọ́wọ́? Kò lè ràn yín lọ́wọ́. Ẹ̀yin tẹ́ tún sálẹ̀ sílé babaláwo, ta tún ní testimony, ẹ mọ̀ pé ojú ti babaláwo yín. Ó yẹ kójú ti babaláwo yẹn mọ́ra yín ń tọ̀ ọ́. Ọlọ́run ló gbé wá fún mi. Ọlọ́run gbé wá fún mi. Bá dé, ah, kí ló dé tí ẹni yìí ṣáà ń wá síwájú mi, tẹ́ni yìí ń wá síwájú mi? Mo dẹ̀ jókòó, mo tọ candle mi, mo ṣe meditation lé lórí. Ah, ẹni máa lọ ilé babaláwo ni. Mo dẹ̀ pé èèyàn kan pé ẹni wà ní Nàìjà o tó lọ ilé babaláwo o. Ọwọ́ rí ààrẹ, ọwọ́ rí ààrẹ. Ẹ̀yin ẹ fẹ́ lọ ṣògùn lẹ́yìn tẹ́ ti ṣe kà, ẹ̀yin ayé yín á bàjẹ́. Jẹ́ n tún bẹ́ẹ̀ kà kí ní táyà ó kú ikú 1 minute. Let destruction come upon them. Gbogbo yín pátápátá, títí gan gbogbo àwọn tó wá gún mi lọ́bẹ. Let destruction come upon them unaware, and let their net that he have catch themselves, ó ti yé yín, into that very destruction, let them fall into it. Ẹ wá fọ́. And my soul will be joyful. Èyí pé mo wà joyful sí i. And my soul will be joyful, and I shall rejoice in his salvation. And all my bones shall say, Lord, who is like unto thee, which deliver the poor from him that is too strong for him, and hear the poor and the needy from him that spoileth him. Ẹ má gbọ́, mo ní 1 minute. First weakness did raise. Ẹ má gbọ́, eléyìí ni mo fi ní testimony ìjọ Thursday o, because nǹkan tí wọ́n gbé papọ̀, wọ́n parọ́ mọ́ mi ni. Mo wá ka bíbáyìí fún wọn, mo kà fún wọn, mo ṣàwẹ̀ fún yàláyà wọn. Gbogbo kìíní yẹn bàjẹ́. First weakness did raise up, they lay to my charge things that I did not know. Ọlọ́run bá mi gbélé wọn lórí padà. Ẹ̀yin bá òun dànù ni. Yálà yà yín, ò ní dá fún yín. Ẹni tí ó nínú mímọ́ àti àyà funfun, òun lè ka sáàmù ibi tí mo wà yìí. Sáàmù yìí, ò ní jẹ́lẹ́ṣẹ̀ kó lọ kà á. Ó dàárọ̀, 12 ti lò. Àwẹ̀ mi ti bẹ̀rẹ̀. Ó dàárọ̀, bye.